Lónìí, a tún ń bá wa sọ̀rọ̀ lórí àṣírí ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, èṣù àti ayé. Nínú ìwé Ìfihàn orí 3, mo ka ẹsẹ̀ 20 sí 22. Kíyèsí, mo dúró ní ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Ẹni tí ó bá ṣẹ́gun lèmi ó fi fún láti jókòó pẹ̀lú mi lórí ìtẹ́ mi, bí èmi pẹ̀lú ti ṣẹ́gun tí mo sì jókòó pẹ̀lú Bàbá mi lórí ìtẹ́ rẹ̀. Ẹni tí ó bá lé etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún ìjọ. Níbí báyìí la ti rí àṣírí ìṣẹ́gun tí Ọlọ́run pèsè sílẹ̀ fún gbogbo olúkúlùkù ènìyàn tó wà nínú ayé. Ẹni tó bá ṣẹ́gun, òun ló máa jókòó pẹ̀lú Ọlọ́run lórí ìtẹ́. Ẹni tó bá ṣẹ́gun, òun ní ó débi ìyè àìnípẹ̀kun yẹn. Ẹni tí ẹ̀ṣẹ̀ ò ṣẹ́gun rẹ̀, èṣù ò ṣẹ́gun rẹ̀, ayé ò ṣẹ́gun rẹ̀, ṣùgbọ́n ṣẹ́gun àwọn ọ̀tá wọ̀nyí, irú ẹni bẹ́ẹ̀ náà ló máa jókòó ní ìjọba Ọlọ́run. Ohun tí Ọlọ́run ṣe fún gbogbo wa nìyí. Ó pèsè ọ̀nà ìṣẹ́gun yìí sílẹ̀ fún wa. Nítorí náà, ẹ jẹ́ ká fi làákàyè bá ọ̀rọ̀ yìí lọ. Nígbà tí a wo ìwé tí a kà yìí, ó dáhùn wípé, kíyèsí, mo dúró lé ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì wọlé tọ̀ ọ́ wá, èmi ó máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Èmi ó máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Ìyẹn ni pé ìbágbé, ìbárìnpọ̀, ìbárìnpọ̀ àti ìbágbé pẹ̀lú Olúwa. Olúwa yóò máa bá ẹ gbé nígbà tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Olúwa yóò wà pẹ̀lú rẹ nígbà tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Yẹ́ẹ̀jọ́ máa gbé, a máa bá ẹ sọ̀rọ̀, ẹ ó máa ṣe ìdàpọ̀ pẹ̀lú Jésù Kristi. Ibi àṣírí ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, lórí ayé, lórí èṣù, ibi tí àṣírí ìṣẹ́gun wà nìyí. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣẹ́gun, ṣùgbọ́n wọn ò mọ àṣírí ìṣẹ́gun yìí. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣẹ́gun, ṣùgbọ́n wọn ò mọ àṣírí ìṣẹ́gun. Torí bẹ́ẹ̀ la ṣe ń ké gbàjarè pé ọ̀nà ìṣẹ́gun náà nìyí. A gbọ́ nípa ìtàn obìnrin kan. Opó ni obìnrin yìí. Ó wá jẹ gbèsè tó pọ̀. Àwọn tó jẹ lówó máa ń yọ lẹ́nu. Tí wọ́n bá ti wálé, wọ́n á bẹ̀rẹ̀ sí kànlẹ̀kùn, wọ́n á bẹ̀rẹ̀ sí dà láàmú. Ó wá di ọjọ́ kan, Ọlọ́run wá rán aláàánú sí i wípé kó lọ bá a san gbogbo gbèsè yẹn, gbogbo gbèsè tó jẹ kó bá a san. Ṣùgbọ́n obìnrin yìí kò mọ̀ pé aláàánú ni Ọlọ́run rán sí òun. Ó tún rò pé bóyá àwọn tó ń jẹ lówó ló ń kànlẹ̀kùn. Ó wá kọ̀ láti ṣílẹ̀kùn. Ó kọ̀ láti ṣílẹ̀kùn fún ẹni tí Ọlọ́run rán sí pé kó lọ bá a san gbogbo gbèsè rẹ̀ pátápátá. Ó ṣe àṣìṣe ńlá. Nítorí náà kò ṣílẹ̀kùn fún ẹni tó ń kànlẹ̀kùn yìí. Gbàtẹ́ nìyẹn kànlẹ̀kùn kànlẹ̀kùn, ah, kò sí nílé nìyẹn. Ó ní láti padà, ó ní láti padà lọ. Irú àṣe kan náà lọ́pọ̀lọpọ̀ ń ṣe, nítorí pé Ọlọ́run ti ṣe aláàánú, ó ti rán aláàánú sí wa. Torí pé obìnrin yìí kò mọ̀ pé aláàánú ni Ọlọ́run sí òun, ó tún ronú pé bóyá àwọn tó ń jẹ lówó ló ń kànlẹ̀kùn ló fi kọ̀ láti ṣí ilẹ̀kùn. Ẹ má jẹ́ ká dàbí obìnrin yìí, má ṣe bí obìnrin opó yìí tó pọ̀ ṣe aláìmọ̀kan wípé Ọlọ́run ti rán aláàánú sí òun. Bákan náà ni àwa náà lónìí. Ọlọ́run rán ọmọ rẹ̀ wá sí ayé láti gba aráyé là, kì í sí pé láti dá aráyé lẹ́jọ́. Jòhánù orí 3 ẹsẹ̀ 17, ó sọ fún wa wípé Ọlọ́run kò rán ọmọ rẹ̀ wá sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n láti gba aráyé là. Ète tí Ọlọ́run fi rán ọmọ rẹ̀ wá sí ayé nìyẹn. Torí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ wá sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí a lè ti ipasẹ̀ rẹ̀ gba aráyé là. Gbogbo ipá ẹ̀ṣẹ̀, gbogbo agbára èṣù, gbogbo ipá ti ayé, ohun tí Jésù wá sí ayé fún nìyí.
Lẹ́yìn tó ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, lẹ́yìn tó ti jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa, lẹ́yìn tó ti ru gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ, ó wá ń kànlẹ̀kùn, ó fẹ́ wọlé sí ọkàn olúkúlùkù ènìyàn tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún un. Tó náà lónìí, bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún Jésù Kristi. A fẹ́ sọ fún wa nípa agbára Jésù tí ń kànlẹ̀kùn ọkàn rẹ. Tó o bá mẹ́ tó ń kànlẹ̀kùn, o lè má fẹ́ ṣílẹ̀kùn. Gẹ́gẹ́ bí obìnrin yẹn bó ṣe kọ̀ láti ṣílẹ̀kùn fún ẹláàánú tí Ọlọ́run rán sí i. Ọlọ́run ti rán ọmọ rẹ̀ sí wa láti gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀, lọ́wọ́ èṣù àti lọ́wọ́ ayé. Mo fẹ́ sọ fún ẹ nípa agbára Jésù Kristi tó ń kan ilẹ̀kùn ọkàn rẹ. Ẹ̀kejì, ipa ìkejì, àwọn àǹfààní kí Jésù máa wọlé sínú ọkàn rẹ. Nígbà tó bá máa àǹfààní pé bí Jésù bá wọlé sínú ọkàn rẹ, kí ló máa jẹ́ àǹfààní? Ṣé àǹfààní wà níbẹ̀? Ṣé ire kan wà níbẹ̀? Ṣé ìṣẹ́gun wà níbẹ̀ pé ó fààyè gba Jésù Kristi lọ́kàn rẹ? Ní ipa ìkẹta, kọ́kọ́rọ́ tó fi sílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Kọ́kọ́rọ́ yẹn là ń pè ní kọ́kọ́rọ́ ahọ́n rẹ. Ahọ́n rẹ ni kọ́kọ́rọ́ tó fi sílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Ipa àkọ́kọ́, ẹ jẹ́ ká gbé yẹ̀wò agbára Jésù Kristi tí ń kànlẹ̀kùn ọkàn rẹ. Mọ ẹni tó ń kan ilẹ̀kùn. Ìgbà tó bá mọ agbára Jésù Kristi tó ń kànlẹ̀kùn ọkàn rẹ, kíákíá wàá tètè sílẹ̀kùn kó lè wọlé wá. Nínú ìwé Matthew orí 28 ẹsẹ̀ 18, Matthew 28 verse 18, ó dáhùn wípé Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára lé ayé àti lé ọ̀run bí a ti fi fún mi. Ìyẹn lẹ́yìn ìgbà tó kú ní Calvary, lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, ó wá tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá yí pé gbogbo agbára lé ọ̀run àti lé ayé láti fi fún mi. Agbára arú èwo nìyẹn? Agbára láti gbanilà kúrò lọ́wọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀, agbára láti dáni nídè kúrò lọ́wọ́ gbogbo ìnilára Sátánì, agbára láti gba ọkàn là kúrò lọ́wọ́ ìbàjẹ́ ayé yìí, ìdìbàjẹ́ ayé. Gbogbo agbára ló wà lọ́wọ́ Jésù Kristi. Agbára tó ń wo ni sàn, agbára tó ń dáni òǹdè sílẹ̀, agbára tó ń wo gbogbo àrùn àti gbogbo àìsàn sàn. Gbogbo agbára lọ́run àti láyé ni Bàbá ti fi fún un. Agbára lórí gbogbo agbára ọ̀tá, agbára tó ń sọ òkú di alààyè, agbára tí kò lódiwọ̀n ló wà lọ́wọ́ Jésù Kristi. Gbà tó bá mẹ́ni tó ń kànlẹ̀kùn ọkàn rẹ, kíákíá ló tètè sílẹ̀kùn. Tó bẹ́ẹ̀ la ṣe ń wàásù ìrere yìí, tá à ń gbé Jésù sókè bí ẹnikẹ́ni tó bá wò ó yóò yè. Agbára Jésù Kristi tó ń kànlẹ̀kùn ọkàn rẹ. Báwo ni Jésù ṣe ń kànlẹ̀kùn ọkàn rẹ? Ó ń kànlẹ̀kùn ọkàn rẹ nípa ìrere tó ń gbọ́ yìí, nípa ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ yìí ló fi ń kan ilẹ̀kùn pé sílẹ̀kùn ọkàn rẹ fún mi. Mo fẹ́ sọ fún ẹ pé bí Jésù ní gbogbo agbára tó, gbogbo agbára ló wà lọ́wọ́ rẹ̀. Agbára láti gbanilà, agbára láti sọ di ààyè, agbára láti so ohun gbogbo. Ṣùgbọ́n síbẹ̀, bó o bá sílẹ̀kùn ọkàn rẹ, Jésù ò ní fi agbára wọlé wá. Kò lè fi agbára wọlé sínú ọkàn rẹ. Jésù kò fi ń fi tìpátìkúùkù wọlé sínú ọkàn ènìyàn. Á kànlẹ̀kùn ọkàn rẹ, á fẹ́ kó fínáfíndọ̀ kó sílẹ̀kùn ọkàn rẹ, nítorí pé ó mọ àǹfààní tó máa jẹ, ó mọ àǹfààní tó máa ní tó o bá ti sílẹ̀kùn ọkàn rẹ fún òun. Jésù ní ìmọ́lẹ̀ ayé. Ìwé Jòhánù, ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 6, ẹsẹ̀ 5 rẹ̀, ó tiẹ̀ kà báyìí pé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn ò sì lè borí rẹ̀. Ní kété tí ìmọ́lẹ̀ bá wọnú ọkàn rẹ, ìmọ́lẹ̀ Jésù Kristi, òkùnkùn ayé ò lè borí rẹ mọ́, òkùnkùn ẹ̀ṣẹ̀ ò lè borí rẹ mọ́, òkùnkùn èṣù ò lè borí rẹ mọ́. Gẹ́gẹ́ bí a ti kọ́ nù ìwé Jòhánù, ìrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 5, ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì lè borí rẹ̀. Ìyẹn ni pé a wà nínú ayé, òkùnkùn wà nínú ayé, ṣùgbọ́n kò ní borí tiẹ̀, nítorí pé o ti ṣílẹ̀kùn fún ìmọ́lẹ̀ ayé. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun náà lè a sì rán láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kó lè gbà á gbọ́ nípasẹ̀ rẹ̀. Òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ìyẹn pé Jòhánù kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá Láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tàn mọ́lẹ̀ fún olúkúlù ènìyàn tí ó wá sí ayé. Gbà tó bá wá sí ayé, tó bá lè gba, tó gba ìmọ́lẹ̀ yìí sínú ọkàn rẹ, wàá ṣẹ́gun ẹ̀ṣẹ̀, wàá ṣẹ́gun èṣù, wàá ṣẹ́gun ayé. Nítorí pé àìmọ̀ló náà ló fà á tí ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó tí ì ṣílẹ̀kùn ọkàn wọn fún Kristi. Ṣùgbọ́n àmọ́ ń sọ fún ẹ nípa ọ̀rọ̀ Ọlọ́run pé Jésù ní ìmọ́lẹ̀ ayé, ó ní òòrùn òdodo, ó wà tó ń tìyẹ́ ìmúláradá ní apá rẹ̀, yóò wò ẹ́ sàn, yóò gbà ẹ́ là, yóò dá ẹ nídè, yóò sì fún ẹ ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, yóò fún ẹ ní ìṣẹ́gun lórí ayé, yóò fún ẹ ní ìṣẹ́gun lórí ara. Nítorí náà, mẹ́ni tó ń kànlẹ̀kùn ọkàn rẹ lónìí, kó o dẹ̀ sílẹ̀kùn ọkàn rẹ fún nípa ọ̀rọ̀ tó ń gbọ́ yìí. Ọ̀rọ̀ tó ń gbọ́ yìí náà ló fi ń kànlẹ̀kùn ọkàn rẹ. Ìwàásù tó ń gbọ́ yìí náà ló fi ń kànlẹ̀kùn ọkàn rẹ pé ọmọ, fi ọkàn rẹ fún mi. Gbà tó bá fọkàn rẹ fún Jésù Kristi, yóò wọlé wá. Ṣùgbọ́n mo sọ fún ẹ pé o ní láti fínú fíndọ̀, o ní láti fínú fíndọ̀, ó yọ̀ǹda ara rẹ tó pé nìyẹn ní ẹ́. O lè yan tó wù ẹ́, o lè sílẹ̀kùn, o sì lè mọ́ sílẹ̀kùn. Ṣùgbọ́n mò ń rọ̀ ẹ́ lónìí pé sílẹ̀kùn ọkàn rẹ payá fún Jésù Kristi, jẹ́ kó wọlé wá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tá ò lè kà tán, tá ò lè mẹ́nu bà tán nínú ìwàásù kan ṣoṣo ló wà nínú pé o ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Ẹ já lọ sí ipa ìkejì, àwọn àǹfààní wípé Jésù wọlé sínú ọkàn rẹ. Kí ló máa jẹ́ àǹfààní yẹn? Irú àǹfààní wo ni ó tẹ̀lé tó o bá ti ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi? Ẹ já wo Jòhánù orí 2, ìrètí Jòhánù orí 2, ẹ já wò láti ẹsẹ̀ 13. Àjọ ìrékọjá àwọn Júù sì súnmọ́ etílé. Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Ó sì rí àwọn tí ń ta màálùú àti àgùntàn àti àdàbà ní tẹ́ḿpìlì, àti àwọn onípàṣípààrọ̀ owó jókòó. Ó sì fi okùn tẹ́ẹ́rẹ́ ṣe pàṣán, ó sì lé gbogbo wọn jáde kúrò nínú tẹ́ḿpìlì, àti àgùntàn àti màálùú. Ó sì da owó àwọn onípàṣípààrọ̀ owó nù, ó sì bi tábìlì wọn ṣubú. Ó sì wí fún wọn pé, àwọn tó ń ta àdàbà pé, ẹ gbé nǹkan wọ̀nyí kúrò nínú yìí, ẹ má ṣe sọ ilé bàbá mi di ilé ọjà títà. Àǹfààní tó wà ńbẹ̀ nìyẹn. Ní ọjọ́ tí Jésù Kristi wọ tẹ́ḿpìlì, ó wá bá àwọn onímàálùú, àwọn tó ń ṣòwò, tó ń tẹyẹlé, tó ń tàdàbà, torí pé gbogbo nǹkan tó ń tà yẹn náà fi ń ṣèrúbọ nígbà náà. Ẹni bá fẹ́ ṣèrúbọ, ó ní láti ra ẹyẹlé tàbí màálùú tàbádàbà tàbí ewúrẹ́ tàbágbò tàbágbò. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tẹ́ ẹ bá kó ẹran sí, wọ́n á yàgbẹ́ síbẹ̀, wọ́n á sùn síbẹ̀, wọ́n á tọ̀ síbẹ̀, òórùn yóò wà níbẹ̀. Bọ́kàn ọ̀pọ̀lọpọ̀ sí rí nìyẹn. Àwa sì ní tẹ́ḿpì Ọlọ́run alààyè, àwa ní ilé Ọlọ́run, àwa ní ilé Ọlọ́run Olódùmarè. Ọlọ́run fẹ́ máa gbénú rẹ, Ọlọ́run fẹ́ máa gbénú rẹ, kó máa rìn nínú rẹ. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ òórùn nínú tẹ́ḿpìlì Ọlọ́run. Ìwọ ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Gbogbo òórùn àìṣẹ̀ tó wà nínú ayé rẹ, bí Jésù bá ti wọlé, nígbà tó wọlé sí tẹ́ḿpìlì ní bíbá yìí, ó mú okùn tẹ́rẹ́, ó fi ṣe pàṣán, ó sì lé wọn jáde. Ó ṣàkíyèsí pé ọkàn tí ò bá tí ì fàyè gba Jésù, oríṣiríṣi ẹ̀mí àìmọ́ ló máa ṣàkóso. Ẹ̀mí ajá, ẹ̀mí ẹlẹ́dẹ̀, ẹ̀mí òrúkọ, ẹ̀mí ajá, ẹ̀mí ìjàpá, ẹ̀mí kìnìún, ẹ̀mí ẹlẹ́dẹ̀. Oríṣiríṣi àwọn ẹranko wọ̀nyí ló ní ìtumọ̀ lọ́kàn ènìyàn. Ẹ̀mí àìmọ́ ló sì ń ṣàkóso rẹ̀. Yóò kàn rí pé òun jalè, yóò kàn rí pé òun ṣèfẹ́kùfẹ́, yóò kàn rí pé òun ò lágbára lórí ìfẹ́kùfẹ́ ayé, yóò kàn rí pé ara òun ó ń ṣèfẹ́kùfẹ́ lòdì sí ìfẹ́ Ọlọ́run. Torí àwọn ẹ̀mí ẹ̀ ló ń ṣàkóso, gẹ́gẹ́ bí a ti kọ wípé ẹ̀mí tó ń ṣàkóso ọmọ ayé nísinsìnyí, ẹ̀mí ojú ọ̀run ni, agbára ojú ọ̀run. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 2 nìyẹn. Ó ní gẹ́gẹ́ bí agbára ojú ọ̀run tó ń ṣàkóso àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ tó wà láyé, ẹ̀mí àìmọ́ kan wà lẹ́yìn rẹ̀. Ẹ̀mí irọ́ ń bẹ, ẹ̀mí àgbèrè ń bẹ, ẹ̀mí olè ń bẹ, ẹ̀mí ìjà ń bẹ, ẹ̀mí owú ń bẹ, ẹ̀mí ìpànìyàn. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá ló lẹ́mìí àìmọ́ tó ń ṣàkóso rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ èyí, ṣùgbọ́n ní kété tí Jésù wọ tẹ́ḿpìlì, ó lé gbogbo wọn jáde. Àwọn àǹfààní yẹn nìyẹn. Ní kété tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ, kò ó má wulẹ̀ má jàǹpátá. Ohun tó kàn ẹ́ ni pé ìwọ ṣílẹ̀kùn. Gbogbo àwọn ẹ̀mí tó wà lọ́kàn rẹ yẹn, gbogbo àwọn ẹ̀mí tó ń ṣàkóso ayé rẹ, wọ́n á jáde. Ẹ wo Máàkù orí 7, Máàkù orí 7, kó o wo ẹsẹ̀ 21. Àwọn ẹ̀mí tó ń ṣàkóso ọ̀pọ̀lọpọ̀. Máàkù orí 7 ẹsẹ̀ 21, gbọ́n tí ìwé mọ́ wí. Ní kété tí Jésù bá wọlé, gbogbo àwọn ẹ̀mí wọ̀nyí ló máa jáde. O ò lè lé wọn jáde fún ara rẹ. Ọmọ èèyàn ò lágbára lórí ẹ̀mí àìmọ́. Ọmọ èèyàn ò lágbára lórí ẹ̀mí èṣù. Ṣùgbọ́n ní kété tí Jésù bá wọlé wá, yóò lé gbogbo wọn jáde. Máàkù orí 7 ẹsẹ̀ 21. Nítorí láti inú ọkàn ènìyàn ní èrò búburú tí jáde wá: panṣágà, ẹ̀mí panṣágà, ẹ̀mí àgbèrè, ẹ̀mí ìpànìyàn, ẹ̀mí olè, ẹ̀mí ojúkòkòrò, ìwà búburú, ẹ̀mí ìtànjẹ, ẹ̀mí wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ẹ̀mí ìgbéraga, ìwèrè. Láti inú ni gbogbo nǹkan wọ̀nyí tí búburú wọ̀nyí tí jáde wá. Wọ́n á sì sọ èèyàn di aláìmọ́. Ní kété tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi, òun ti mọṣẹ́ tó wá ṣe ló fi ń kànlẹ̀kùn ọkàn rẹ. Ó fẹ́ wá ṣiṣẹ́ ni, ó fẹ́ wá tú ẹ sílẹ̀ ni, ó fẹ́ wá tàn mọ́lẹ̀ sí ẹni, torí òní ìmọ́lẹ̀ ayé, ó ní ìmọ́lẹ̀ tó ń tàn mọ́lẹ̀ sí gbogbo olúkúlùkù ẹni tó wá sí ayé. Tó o bá ti ṣílẹ̀kùn ọkàn rẹ, jẹ́ kí n ṣàṣírí yìí fún ẹ. Ìmọ́lẹ̀ wọlé, òkùnkùn sá jáde nìyẹn. Bí ìmọ́lẹ̀ bá ti wọlé, òkùnkùn á sá jáde. Bí ìmọ́lẹ̀ bá ti wọlé, òkùnkùn á paradà. Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà nìyẹn. Ó ní ìmọ́lẹ̀, ó ní ìmọ́lẹ̀ ayé. Tó bá ti wọlé sínú ọkàn rẹ, ìmọ́lẹ̀ dé, òkùnkùn pòórá nìyẹn. Òkùnkùn pòórá nìyẹn ní kété tó bá ti wọlé. Àwọn èṣù mọ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀mí àìmọ́ mọ̀ bẹ́ẹ̀. Ìdí yẹn tó jẹ́ pé wọ́n máa bá ọ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́: má ṣílẹ̀kùn o, má ṣílẹ̀kùn ọkàn rẹ o. Ẹ̀mí kan máa sọ pé ṣílẹ̀kùn, ẹ̀mí kan máa sọ pé má ṣílẹ̀kùn. Àwọn ẹ̀mí yẹn ò fẹ́ jáde nìyẹn. Torí ẹ̀mí àìmọ́ kì í fẹ́ fèèyàn sílẹ̀. Gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀ kì í fẹ́ fẹnikẹ́ni sílẹ̀. Wọ́n máa bá ẹ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ pé má ṣílẹ̀kùn o, má ṣílẹ̀kùn o, ọjọ́ má ṣílẹ̀kùn, má jẹ́ kó wọlé o. Wọ́n ti mọ̀ yí pé tó bá ti wọlé, àwọn ò lè dúró ń bẹ̀ yẹn mọ́. Ìmọ́lẹ̀ àtòkùnkùn lè jọ gbé papọ̀. Inú ọkàn rẹ sì ni Jésù fẹ́ dúró sí. Inú ọkàn tí ẹ̀ṣẹ̀ wà yẹn, inú ọkàn tẹ̀mí èṣù ń gbé yẹn, inú ọkàn tẹ̀mí ẹ̀ṣẹ̀ ń gbé yẹn, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń gbénu ọkàn rẹ, tó ní kété tí Jésù bá ti wọlé, á lé gbogbo wọn jáde pátápátá, torí òun ni olùgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, olùwòsàn kúrò ní gbogbo àrùn, olùdáǹdè kúrò lọ́wọ́ gbogbo ìdè Sátánì, olùpèsè fún gbogbo àìní, olùṣọ́ àgùntàn nìyẹn, ò ní ṣaláìní mọ́. Aláàbò wa nínú lọ́wọ́ gbogbo ìjì ayé nìyẹn. Jésù láláàbò wa, olùràpadà wa nìyẹn kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀. Ó kú ní Calvary, ó fẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà fún wa. Gbogbo rẹ̀ ni wọ́n mọ̀ yìí pé ó mọ̀ yìí pé Jésù ti ṣe é. Ní kété tó o bá ṣí ilẹ̀kùn ọkàn rẹ, tó o ṣílẹ̀kùn ọkàn rẹ payá, tó o sọ pé kí Jésù wọlé wá, yóò wọlé wá, yóò bẹ̀ gbábẹ̀ mọ́ tótó. Gbogbo àwọn ẹ̀mí yẹn ló máa lé jáde. Ìwé ó lè lé wọn jáde, Jésù ló máa lé wọn jáde. Ojúṣe tiẹ̀ ni pé ìwọ ṣílẹ̀kùn, ìwọ sáà ṣílẹ̀kùn, jẹ́ kó wọlé. Ìwọ ṣílẹ̀kùn ọkàn rẹ, jẹ́ kó wọlé nípa ìgbàgbọ́, nípa ìjẹ́wọ́ rẹ. Tó o bá ti ṣílẹ̀kùn, Jésù wọlé wá. Gbogbo àwọn ẹ̀mí àìmọ́ yẹn tó ń ṣàkóso ayé rẹ, tó ń ṣàkóso èrò rẹ, tó ń ṣàkóso àkókò rẹ, tó ń ṣàkóso gbogbo ayé rẹ, wọn á jáde. Wọn ò tó bẹ́ẹ̀ láti dúró mọ́. Jésù ní ìmọ́lẹ̀ náà tó mọ́lẹ̀ sólúkúlùkù ẹni tó bá wá sí ayé. Ẹni tó bá ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún Jésù Kristi yóò wọlé wá. Ṣùgbọ́n báwo la ṣe ń ṣílẹ̀kùn ọkàn fún Jésù Kristi? Báwo ló ṣe fẹ́ ṣílẹ̀kùn ọkàn rẹ tó pọ̀ sọ pé kíyèsí, èmi dúró lẹ́nu ilẹ̀kùn, mo sì ń kànlẹ̀kùn.
Bí ẹnikẹ́ni bá gbóhùn mi, ó ti ń gbóhùn Jésù báyìí. Ìrere lóhùn Jésù. Ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù rere fún gbogbo ẹ̀dá. Ẹnikẹ́ni tó bá gbọ́, tó bá sì gbàgbọ́, yóò là, yóò rí gbàlà. Ìrere ní ohùn Jésù. Jésù ló fún wa ní ìrere láti wàásù rẹ̀. Bó o bá ti ń gbọ́ ìrere, bó o ṣe ń gbọ́ ìrere yìí, ìwọ ronú rẹ, ìwọ gbà sínú ọkàn rẹ, gbà ọ̀rọ̀ yìí sínú ọkàn rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀. Tó bá ti wọlé sínú ọkàn rẹ, ìmọ́lẹ̀ dé nìyẹn, ìmọ́lẹ̀ dé nìyẹn. Gẹ́gẹ́ bí obìnrin yẹn, ó ṣe aláìmọ̀kan, ó ṣe àṣìṣe tó pọ̀. Ọjọ́ tí Ọlọ́run rán aláàánú sí i, ó wá kọ̀ láti ṣí ilẹ̀kùn, aláàánú rẹ̀ sì padà sílé. Bó tún ṣe wà náà gbèsè rẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà nú ẹ̀ṣẹ̀ síbẹ̀. Kì í ṣe pé Olùgbàlà kò tí ì kú, kì í ṣe pé Jésù máa kẹlẹ̀kùn ọkàn wọn, ṣùgbọ́n wọn ò tí ì ṣílẹ̀kùn ọkàn wọn fún Jésù. Mo ń gbà ọ́ níyànjú lónìí, ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Ọlọ́run ti rán ọmọ rẹ̀ wá sí ayé, kì í ṣe láti dá ọ lẹ́jọ́ bí kò sí láti gbà ẹ́ là. Wọ́n náà wo bó ṣe jẹ́ lẹ́ṣẹ̀. Ìdájọ́ yẹn kọ́ ló mú wá sáyé, ìgbàlà ló mú wá nísinsìnyí. Àkókò ìdájọ́ kọ́ la wà yìí, àkókò ìgbàlà la wà yìí, kì í ṣàkókò ìdájọ́. Nítorí náà obìnrin yẹn ronú pé ó rò pé àwọn onígbèsè ló tún kànlẹ̀kùn. Mo sọ fún ẹ pé Jésù kànlẹ̀kùn ọkàn rẹ, ṣílẹ̀kùn fún Jésù Kristi kó lè wọlé wá. Ṣùgbọ́n kí ló ṣe? Kí lójúṣe rẹ? Kí ló ní láti ṣe tí Jésù fi wọlé sínú ọkàn rẹ? Òun náà nìyí. Àkọ́kọ́, pinnu láti ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi. Níwọ̀n ìgbà tó mọ̀ pé òun ní ìmọ́lẹ̀ ayé, tó bá dẹ̀ ti wọlé sínú ọkàn rẹ, gbogbo àwọn ẹ̀mí òkùnkùn yẹn á sá jáde. Gbogbo ẹ̀mí òkùnkùn tó wà ní ọkàn rẹ á sá jáde. Gbogbo wọn wọ́n gbàgì eré, torí pé àwọn ẹ̀mí àìmọ́ wọn kì í fẹ́ fi ènìyàn sílẹ̀. Ẹ̀mí àìmọ́, gbogbo ẹ̀mí àìmọ́, màá dẹ̀ fi hàn yín nínú Bíbélì lọ́jọ́ ìní. Nínú Máàkù orí 5, ìtàn kan wà níbẹ̀. Ìwé Máàkù orí 5, ẹsẹ̀ 7 sí 10. Nígbà tó bá kà wá rí pé ọkùnrin ará Gàdárà yìí, ẹ̀mí àìmọ́ ń bá a gbé, líjíọ́nì wọ́n wà nínú ọkùnrin yìí, wọ́n àdẹ̀ fẹ́ fi sílẹ̀. Kí ni ìtumọ̀ líjíọ́nì? 6,000 ẹ̀mí, ẹ̀mí àìmọ́ tó ń ṣàkóso nìkan. Tán bá dé báyìí, á já ṣe nìyẹn. Bí ẹni já òwú lásán ló ṣe rí. Bọ́n bá fi ṣe ènìdé, á kàn ké wẹ́wẹ́, kò sẹ́ni tó lè ṣe é rọ̀. Ṣùgbọ́n ní kété lọ́jọ́ tó bá Jésù pàdé, gbogbo ẹ̀mí yẹn jáde. Jésù sọ pé jáde kúrò lára rẹ̀. Gbólóhùn kan péré ni, 6,000 ẹ̀mí àìmọ́. Ọ̀rọ̀ kan ṣoṣo péré tí Jésù sọ pé jáde kúrò lára rẹ̀, gbogbo wọn sì jáde. Kí wá ṣe bẹ́ẹ̀ nìkan, gbà kó tó di pé Jésù sọ pé kàn jáde, ẹ̀já gbọ́n tí wọ́n sọ. Máàkù orí 5, ẹ̀já wo ẹsẹ̀ 7. Ó sì kígbe lóhùn rárá wípé, kí ni ṣe tàwa tìrẹ Jésù, wọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Mi ò fi Ọlọ́run bẹ̀ ọ́, kí ọkọ má ṣe dá mi lóró. Wọ́n kà sí ìdálóró pé tí wọ́n bá lé àwọn jáde, àwọn ò ní máa gbénú ọkùnrin yẹn mọ́. Nítorí ó wí fún un pé jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. Ó sì bí í léèrè pé orúkọ rẹ̀? Ó sì dáhùn wípé Líjíọ́nì ni orúkọ mi, nítorí àwa pọ̀. Ẹsẹ̀ 10, ó sì bẹ̀ ẹ́ gidigidi pé ó ń bẹ Jésù. Kì í sọkùnrin yẹn ló ń sọ̀rọ̀ báyìí o, àwọn ẹ̀mí yẹn ló ń sọ̀rọ̀ o, kí ó má ṣe rá wọn jáde kúrò ní ilẹ̀ náà. Jọ̀wọ́ jẹ́ àdúró ń bì, mọ̀ jẹ́ ká kúrò níbí. A mọ̀ pé ó lágbára láti lé wa jáde. Náà bá ń bẹ Jésù, mọ̀ jẹ́ ká kúrò níbí, a fẹ́ kúrò níbí, a fẹ́ kúrò nú ọkùnrin yìí. Ẹ̀mí àgbèrè ń sọ̀rọ̀. Ẹ̀mí mo sọ fún ẹ pé wọn ò ní fẹ́ kán, wọn ò ní fẹ́ kó o sílẹ̀ kàn. Ṣé o wá fẹ́ fi mí sílẹ̀ nìyẹn? O fẹ́ gba Jésù sínú ọkàn rẹ, o fẹ́ gbà mọ́lẹ̀, o fẹ́ kí n darí rẹ mọ́, o fẹ́ kí n darí èrò rẹ mọ́, o fẹ́ kí n ṣàkóso àgọ́ ara rẹ mọ́, tó o fẹ́ kí n ṣàkóso gbogbo ayé rẹ mọ́, o fẹ́ kí n ṣàkóso èrò rẹ mọ́. Irọ́ o, jẹ́ mọ́ sílẹ̀kùn o.
Wọ́n ń bẹ Jésù pé kó má lé àwọn jáde kúrò lára ọkùnrin yẹn, ṣùgbọ́n Jésù dáhùn pé ẹ jáde, ẹ má. Wọ́n bá ní òkè, bó o bá lé wa jáde, jẹ́ ká máa lọ nú ẹlẹ́dẹ̀ tó wà ń bẹ̀ yẹn, jẹ́ ká máa lọ nú ẹlẹ́dẹ̀ tó wà ń bẹ̀ yẹn. Ẹsẹ̀ 12, gbogbo àwọn ẹ̀mí èṣù ibẹ̀ wípé náà wá lọ sínú àwọn ẹlẹ́dẹ̀ kí àwa kó lè wọ inú wọn lọ. Lọ́gán ni Jésù rán wọn lọ, jọ̀wọ́ wọn. Àwọn ẹ̀mí náà jáde, wọ́n sì wọnú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì tú kú, wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun, wọ́n sì tó ìwọ̀n 2,000, wọ́n sì kú sínú òkun. Ìyẹn ni pé ntẹ̀sù máa ń ṣe nìyẹn. Ẹni tẹ́mi èṣù bá darí rẹ̀ tó fi kú, ó ti rán lọ sọ́run àpáàdì nìyẹn. Wọn ò ní fẹ́ kó o sílẹ̀kùn. Wọ́n ti mọ̀ pé tí Jésù bá ti wọlé, kò sí kò sọ́nà àbáyọ mọ́, àwọn gbọ́dọ̀ jáde. Wọn kì í fẹ́ fi èèyàn sílẹ̀. Ẹ̀mí àgbèrè ò ní fẹ́ fi ọ́ sílẹ̀. Ẹ̀mí panṣágà ò ní fẹ́ fi ọ́ sílẹ̀. Ẹ̀mí ìgbádùn ayé ò ní fẹ́ fi ọ́ sílẹ̀. Ẹ̀mí èké ò ní fẹ́ fi ọ́ sílẹ̀. Ẹ̀mí ìpànìyàn ò ní fẹ́ fi ọ́ sílẹ̀. Torí ó ti mọ̀ pé òun ṣàkóso, ó sì mọ̀ pé tó o bá kú sírú ipò bẹ́ẹ̀, o ò lè dé ọ̀run láéláé. Jésù wá ń ké gbàjarè báyìí pé sílẹ̀kùn ọkàn rẹ fún mi, sílẹ̀kùn, jẹ́ kí n wọlé. Ó lè lé àwọn ẹ̀mí ẹ jáde fúnra ara rẹ̀. Nítorí náà, sílẹ̀kùn lónìí yìí. Tó o bá ti sílẹ̀kùn, lẹ́yìn ìgbà tó o bá sílẹ̀kùn tán, o ò gbọ́dọ̀ sílẹ̀kùn fún wọn mọ́ tí Jésù bá ti wọlé. Torí Mátíù orí 12 ẹsẹ̀ 43 sí 45, ó tún sọ fún wa pé nígbà tí a bá lé ẹ̀mí jáde kúrò lára ẹnìkan, wọ́n máa rìn káàkiri ibi gbígbẹ, wọ́n ó máa wáyè láti padà síbi ilé wọn àkọ́kọ́. Ìdí yẹn tó pé onígbàgbọ́ tún gbọ́dọ̀ kíyèsára. Ẹ̀mí yẹn ó tún fẹ́ padà wọlé wá, torí wọ́n máa rìn káàkiri, wọ́n máa rìn káàkiri inú igbó, inú ojú, orí ojú ọ̀run, gbogbo ẹ̀ káàkiri. Wọn ò ní fẹ́ fi ọ́ sílẹ̀. Wọ́n bá tún padà wá sílé ọkùnrin yẹn. Gbàtán padà wá sínú ọkùnrin yẹn pé ẹjẹ́ á lọ wọlé wa àtijọ́ tán ti lé wa jáde, tí Jésù ti lé wa jáde, ẹ́ àfẹ́ kú òǹbẹ̀, ó sì lé wa jáde pẹ̀lú agbára. Gbàtó wá tún dé, ó wá bá tí ọkùnrin yẹn gbà ibẹ̀ mọ́tótó, kò fàyè gba ọ̀rọ̀ Ọlọ́run, kò gbàdúrà, kò fàyè gba Jésù dáadáa. Làmì ẹni ọkàn lé wa jáde, ó jẹ́ kí Jésù lé wa jáde, ṣùgbọ́n ó tún ti lé Jésù jáde, ó parí náà bá tún padà wá. Ìdí ẹ̀ tó nígbàdọ̀ gbọ́dọ̀ kíyèsára. Lẹ́yìn ìgbà tó gba Jésù tán, ó tún kíyèsára tó gbó wọn ó tún fẹ́ padà wá, wọ́n á tún fẹ́ padà wọlé wá. Jésù wá dáhùn yìí pé ẹnikẹ́ni tó bá gbọ́ ohùn, tó bá ṣí ilẹ̀kùn, òun ó wọlé wá, òun ó máa bá a gbé àti òun pẹ̀lú mi. Ẹ jẹ́ ká gbọ́n tí ìwé mọ́ sọ. Èkejì Kọ́ríńtì orí 6, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 16. Èkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 16. Ìrẹ́pọ̀ kìíní tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ò máa gbénú wọn, èmi ò máa rìn nínú wọn, èmi ò sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Tó náà, ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì yẹra yín sí ọ̀tọ̀, bí Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́. Èmi ó sì gbà yín, èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin àti ọmọbìnrin mi ní Olúwa Ọlọ́run Olódùmarè wí. Ìyẹn ni pé ní kété tó bá ṣílẹ̀kùn, tó ṣílẹ̀kùn tí Jésù wọlé, ó ní láti ronú pìwàdà. Ìrònúpìwàdà ní kọ́kọ́rọ́ náà, ahọ́n rẹ ní kọ́kọ́rọ́ náà. Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ pé Olúwa jọ̀ọ́, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ahọ́n rẹ ló ti ké pe orúkọ Olúwa. Ahọ́n rẹ ní kọ́kọ́rọ́ yẹn wà o. Ó gbàdúrà, ahọ́n rẹ ní kọ́kọ́rọ́. Ó sọ fún Olúwa pé mo yí padà lónìí, mo ṣílẹ̀kùn ọkàn mi fún ẹ, wọlé wá. Jésù, mo ṣílẹ̀kùn ọkàn mi fún ẹ, wọlé wá. Ní kété tó o bá sọ bẹ́ẹ̀, wàá kàn rí pé nǹkan kan wọnú ọkàn rẹ, toró ti dúró lẹ́nu lẹ̀kùn, ó ti fẹ́ wọlé wá, ó ti fẹ́ wọlé wá ti pẹ́. Má dá dúró sóde mọ́, ó ti fẹ́ wọlé sínú ọkàn rẹ ti pẹ́. Fi ahọ́n rẹ sọ̀rọ̀ jáde báyìí. Tó bá ti fi ahọ́n rẹ sọ pé Olúwa, Mo gbà ọ́ lólúwa àtùgbàlà lónìí. Mo ṣílẹ̀kùn ọkàn mi fún ẹ lónìí. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé, wọlé sínú ọkàn mi. Àwọn ẹ̀mí tó ń ṣàkóso rẹ, ìwọ náà mọ̀ wọ́n. Àwọn ẹ̀mí tó ń ṣàkóso ayé rẹ, ẹ̀ṣẹ̀ tó wà nínú rẹ, o mọ̀ ọ́n. Wàá wá tú àṣírí ẹ̀ṣẹ̀ yẹn p'Olúwa, ẹ̀mí yẹn wà níbí o, ẹ̀mí olè wà níbí, ẹ̀mí ìpànìyàn wà níbí, ẹ̀mí èké, ẹ̀mí ọtí, ẹ̀mí igbó, gbogbo ẹ̀mí tó ń ba ayé rẹ jẹ́ yẹn, wàá jẹ́wọ́ rẹ̀. Wàá wá sọ fún Jésù pé wọlé wá o. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 10 ṣe sọ fún wa pé kí ló wí? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ, ó wà létí ọ̀dọ̀ rẹ, lé ẹnu rẹ àti lé ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, Jésù Olúwa wọlé wá sínú ọkàn mi lónìí, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ẹnu rẹ ni, ahọ́n rẹ ni kọ́kọ́rọ́, ahọ́n rẹ ni kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn fún Jésù. Jésù Olúwa wọlé sínú ọkàn mi, mo gbà ẹ́ lólúwa àtùgbàlà lónìí. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé, ìtàn mọ́lẹ̀ sọ́kàn mi, wọlé kó sì lé àwọn ẹ̀mí ẹ jáde. Bó bá ti ṣílẹ̀kùn, mo ṣílẹ̀kùn ọkàn mi payá fún ẹ lónìí, wọlé sínú ọkàn mi Olúwa. Tó o bá fi sọ bẹ́ẹ̀, mo sọ fún ẹ pé ìgbàlà dé, ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà nìyẹn. Pé bí wọ́n bá lè fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí wọ́n sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa, a ó gbà á là. Ké pe orúkọ Olúwa lọ́jọ́ ìní. Sọ fún Olúwa pé kó wọlé sínú ọkàn rẹ. Olúwa wọlé. Gbogbo àwọn ẹ̀mí àìmọ́, gbogbo àwọn ẹ̀mí àjèjì, wọn á jáde kúrò tẹ́ḿpìlì Ọlọ́run. Má gbàgbé, ìwọ ni tẹ́ḿpìlì Ọlọ́run. Má gbàgbé, ìwọ ni tẹ́ḿpìlì Ọlọ́run. Ọlọ́run fẹ́ máa gbénú rẹ. Ọlọ́run fẹ́ máa rìn nínú rẹ. Ọlọ́run fẹ́ ṣèdàpọ̀ pẹ̀lú rẹ. Ọlọ́run fẹ́ máa bá ẹ sọ̀rọ̀. Ọlọ́run fẹ́ máa bá ẹ gbé. Ṣùgbọ́n pẹ̀lú ìwà ìmọ́, pẹ̀lú ẹ̀mí òkùnkùn, a lè jọ gbé papọ̀. Ìmọ́lẹ̀ àtòkùnkùn òjé ń gbé papọ̀ lákòókò kan náà. Ṣílẹ̀kùn ọkàn rẹ fún ìmọ́lẹ̀. Ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi, yóò sì wọlé wá. Yóò máa bá ẹ gbé. Àwọn àǹfààní tó wà ńbẹ̀ nìyẹn o. Yóò máa ṣàkóso ayé rẹ. Bá àìsàn bá dé, yóò dìde, yóò sì dá ọ nídè. Bí ogun ayé bá dìde, yóò sì dá ọ nídè. Yóò jagun ayé rẹ fún ẹ. Olùràpadà wa lágbára. Ní jíjà yóò gba ìjà rẹ jà. Nígbà tí ìjì ayé bá dìde, yóò sì dá ìjì dúró fún ẹ. O rántí ìgbà tó wà nú ọkọ̀ pẹ̀lú ọmọ ẹ̀yìn. Nígbà tí ìjì dìde sí wọn, ó dìde, ó sì bá ìjì yẹn wí, ìjì sì dúró jẹ́. Ọkàn wọn bá dojú dé, ṣùgbọ́n torí pé ó wà nínú ọkọ̀. Gbà tí Jésù bá wà nínú ọkàn rẹ, kò sí ìjì ayé tó lè borí rẹ mọ́ láyé. Yóò dá ìjì dúró. Báìsàn ló bá dé, yóò wò ẹ́ sàn. Báìní ló bá dé, yóò pèsè fún ẹ. Ààbò ó ti wà níbẹ̀. Olùgbàlà ni, aláàbò ni, olùdáǹdè ni. Nítorí náà, gbogbo ìgbà ni ó máa dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ó lé olùṣọ́ àgùntàn wa, èmi kò ní ṣaláìní. Yóò mú dùbúlẹ̀, yóò mú ọ dùbúlẹ̀ pápá oko tútù. Yóò mú ọ lọ sí ìhà omi dákẹ́rọ́rọ́, yóò tu ọkàn rẹ lára. Yóò mú ọ lọ sípa omi òdodo nítorí orúkọ rẹ̀. Bó tiẹ̀ ní láàrin àfonífojì òjijì ikú, àwa kò ní bẹ̀rù ibì kan, tó pé ó ń gbénu wa. Jésù nínú yín, ìrètí ògo. Jésù nínú rẹ, ìrètí ògo ni. Ṣílẹ̀kùn ọkàn rẹ payá. Sọ fún Olúwa pé mo ṣílẹ̀kùn lọ́jọ́ ìní, wọlé sínú ọkàn mi. Mo sọ fún ẹ pé ahọ́n rẹ ní kọ́kọ́rọ́ o, ọwọ́ rẹ ṣẹ̀ ní kọ́kọ́rọ́ wà. Jésù ò ní fagbára wọlé, kò ní fálẹ̀kùn kó tó wọlé. Tó báyìí, sọ fún pé Olúwa, mo ṣílẹ̀kùn ọkàn mi fún ẹ lónìí, wọlé sínú ọkàn mi. Wàá rí pé òtítọ́ ni mo sọ fún ẹ. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, à ń fi àwọn èèyàn ilé ẹ lọ́wọ́, àwọn tó gbàgbọ́, àwọn tó ké pè ẹ́ pé Olúwa, àwọn ṣílẹ̀kùn, àwọn fínífíndọ̀, àwọn ṣílẹ̀kùn ọkàn àwọn fún ẹ. Bí o ṣe ń wọlé, mọ mọṣẹ́ tó ṣe. Gba ọjọ́ tí àwa náà ṣílẹ̀kùn fún ẹ tó wọlé, amọ̀ṣẹ́ tó ṣe nínú ayé wa.
Àwọn tó ń ṣílẹ̀kùn fún ẹ lónìí, Olúwa, iṣẹ́ tó ṣe fún wa, ó tún ṣe fún wọn jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn yẹn, ó lé wọn jáde. Gbogbo àwọn ẹ̀mí àìmọ́ yẹn, ó lé wọn jáde. Ó sì mú wọn dúró, ó máa ṣèdàpẹ̀ pẹ̀lú wọn. Olúwa, ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. A gbàdúrà, Olúwa, fáwọn tó jẹ́ pé ẹ̀mí àìmọ́ sì ń bá sọ̀rọ̀ pé má ṣílẹ̀kùn, má ṣílẹ̀kùn, ẹ fún wọn lóye tó pé, ẹ fún wọn ní làákàyè pé nígbà tán bá kú sínú ipò bẹ́ẹ̀, wọ́n lè dọ́run láéláé. Wọ́n lè kú sínú ẹ̀sìn, wọ́n lè kú sínú ojúṣe ẹ̀sìn, ṣùgbọ́n tẹ́mi èṣù tán bá ikú pẹ̀lú ẹ̀mí èṣù, wọ́n á lè dọ́run láéláé. Olúwa, mo gbàdúrà, Ọlọ́run ayérayé, pé ní orúkọ Jésù, ẹ ó ràn wọ́n lọ́wọ́ láti ṣílẹ̀kùn, kí wọ́n mọ̀ pé aláàánú àwọn aláàánú lọ́lọ́run rán sí àwọn, ìmọ́lẹ̀ lọ́lọ́run rán sí àwọn, kán lè rí ìgbàlà, kán sì lè débi ìyà ìnípẹ̀kun yẹn. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín.